A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ti gba ọ̀kan lára bàtálíọ̀nù márùn-ún iléeṣẹ́ ológun tí wọ́n darí wá sí Òmù-àrán, ìjọba ìbílẹ̀ Ìrépọ̀dùn ní Kwara South Senatorial District. Níbi gómìnà ti gbà wọ́n ní bárékè 22 Armoured Brigade, Sobi, Ìlọrin ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu fún ìgbésẹ̀ oníkíákíá rẹ̀. Lára àwọn tí ó wà níbi ayẹyẹ la ti rí General Officer Commanding 9 Division, Nigeria Army Joint Task Force, Major General Yakubu Yahaya àti 22 Armoured Brigade, Brigadier General Nicholas Ume. Gómìnà ṣàlàyé wípé wíwá wọn ṣe àpẹẹrẹ nítorí nígbà tí olórí ológun kéde ìgbésẹ̀ yìí, àwọn rò wípé yóò gba àkókò díẹ̀, ṣùgbọ́n àáyá wọn ti bẹ́ sílẹ̀ ó bẹ́ sáré. Ikọ̀ mìíràn lọ Pategi lánàá láti rí i dájú wípé wọ́n ṣe àwárí ibùdó ológun Battalion ní Pategi. Bákan náà ni gómìnà gbóríyìn fún ààrẹ bí ó ṣe bu ọwọ́ lu àlékún ìgbáyé-gbádùn àwọn ológun tí ó wáyé láìpẹ́ yìí, bí ó ti ní èyí yóò jẹ́ móríyá ọlọ́jọ́ pípẹ́ fún wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ti gbè lẹ́yìn ijó tí ó máa ń jó bí ó ti ní iṣẹ́ àṣenàjú rẹ̀ hobby kò ní nǹkan ṣe pẹ̀lú ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà bí ó ti ń béèrè fún sáà kejì. Gómìnà Adeleke sọ èyí lánàá níbi ìpàdé Town Hall tí iléeṣẹ́ amóhùnmáwòrán Arise ṣe àgbékalẹ̀ fún àwọn olùdíje du ipò gómìnà níbi ètò ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ. Gómìnà tí ó ṣe àpèjúwe ara rẹ̀ ní ọlọ́gbọ́n òṣìṣẹ́ (prudent worker) ní ijó jíjó jẹ́ ara ìgbésí ayé rẹ̀ àti ohun tí ó fẹ́ràn láti máa ṣe bí ó ti tẹnumọ́ àwọn àkànṣe iṣẹ́ tí ó ti gbé ṣe káàkiri ẹ̀ka ní ìpínlẹ̀ pẹ̀lú ijó rẹ̀ tó ń jó kiri ojútáyé. Adeleke ní òun ń jó nítorí nínú ẹbí òun aláfẹ́ ènìyàn làwọn, bí òun ṣe ń jó lòun ń ṣiṣẹ́, àsìkò wà fún ohun gbogbo, ijó kò dí iṣẹ́ rẹ̀ lọ́wọ́. Èsì yìí ń wáyé lẹ́yìn àbùkù ijó yìí láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo tí ó dá yẹ̀yẹ́ rẹ̀ sílẹ̀ níbi ìwọ́de ìpolongo ìbò APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ti rọ àwọn olùdìbò kí wọ́n má fi ààyè gba ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní gómìnà oníjó. Adeleke ní kí àwọn tí ijó òun bí nínú lọ kọ́ bí a ti ń jó, kódà òun lè kọ́ wọn ní ijó. Níbi ó ti ń gbè lẹ́yìn ìṣèjọba rẹ̀ ní Adeleke ti ní òun kò kọ́ ojúnà nìkan, òun tún pèsè iná tó ń lo agbára oòrùn (solar light) kí ó lè pèsè ààbò àti ìdàgbàsókè ọrọ̀ ajé. Bákan náà ni ìṣèjọba òun ti pèsè àtúnṣe àti àlékún ilé-ìwòsàn kéréje tí ó lé nígba tí ó dọ́gba pẹ̀lú ìpele ti àgbáyé (global standards) tí ó ní iná mọ̀nàmọ́ná àti omi tó dára. Àwọn onímọ̀-ẹ̀rọ ti fi òǹtẹ̀ lu àwọn iṣẹ́ àkànṣe tí ìṣèjọba rẹ̀ ṣe wípé ó dọ́gba pẹ̀lú ti ilẹ̀ òkèèrè (international standards). Adeleke ló ń béèrè fún àtúndì ìbò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord lẹ́yìn tí ó fi ẹgbẹ́ PDP níbi tí ó ti jáwé olúborí ní ọdún 2022 sílẹ̀. Ní báyìí yóò kojú Munirudeen Bọ́lá Oyèbámijí láti APC, Najeem Salaam láti PDP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbi ìdìbò ọjọ́ Àbámẹ́ta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ olùṣèwádìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ láti fi ṣe ìwádìí akẹ́kọ̀ọ́ àti olùkọ́ 45 45 tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ti pè fún public memoranda bí wọ́n ti fi ọjọ́ sí ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2026 fún gbèdéke láti fi ṣe àgbékalẹ̀ àbájáde. Àjọ yìí ń béèrè fún àwọn ìròyìn tó ṣe kókó lórí ohun tí ó dìrọ̀ mọ́ bí wọ́n ti rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìlú Esiele àti Yàwátà àti bí àwọn agbófinró ṣe fèsì láàárín àti lẹ́yìn ìkọlù. Ṣùgbọ́n àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti yọ̀ǹda Mustapha Marwana, gbẹ́nàgbẹ́nà ọmọ bíbí ìpínlẹ̀ Katsina tí wọ́n fi ẹ̀sùn ìwà ọ̀dàlúrú kàn, tí wọ́n sì fún un ní owó gbà-má-bínú lẹ́yìn tí wọ́n ṣe àwárí wípé kì í ṣe ara wọn. Director General fún àjọ DSS Olúwatósìn Adéọlá Àjàyí ni ó pàṣẹ kí wọ́n yọ̀ǹda gbẹ́nàgbẹ́nà lẹ́yìn àgbéyẹ̀wò ẹ̀sùn rẹ̀ tí ìgbìmọ̀ Olùṣèwádìí tí àjọ DSS gbé kalẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí orísun ìròyìn láti ọ̀dọ̀ agbófinró, ìwádìí yìí ṣe àfihàn wípé kì í ṣe ọmọ ẹgbẹ́ adàlúrú, bẹ́ẹ̀ ni kò ní nǹkan ṣe pẹ̀lú ẹgbẹ́ adàlúrú Ansaru. Nínú àtẹ̀jáde àná ní ìjọba ìpínlẹ̀ ti ní àjọ yìí ránṣẹ́ sí ará ìlú àti iléeṣẹ́ tí ó bá ní ìròyìn tó wúlò láti wá ràn wọ́n lọ́wọ́ àti fìdí ẹ̀ múlẹ̀ ohun tí ó dìrọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ ajínigbé. Wọ́n ní àgbékalẹ̀ yìí gbọ́dọ̀ ní orúkọ àti ìròyìn tó ṣe pàtàkì lórí ẹní fẹ́ bá wọn ṣe ìwádìí, títí kan ìwé-ẹ̀rí tí ó wúlò fún ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ọ̀gbẹ́ni ẹni ọdún 38 kan tí wọ́n pè ní Michael pẹ̀lú afurasí mìíràn ni wọ́n ti fi ọwọ́ ṣìnkún òfin mú lórí ẹ̀sùn wípé ó fi tipátipá ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ìyàwó rẹ̀ ọmọ ọdún 13. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú ọ̀gbẹ́ni tó ti ń fi gbogbo ìgbà ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ ìyàwó rẹ̀ ní agbègbè Agége ní ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí orísun ìròyìn láàárín ìlú tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀, ọ̀pọ̀ ìgbà ni ọmọdébìnrin tó ń gbé pẹ̀lú afurasí yìí máa ń sá kúrò nílé kí ó tó wá padà sí ọ̀dọ̀ bàbá tó bí i lọ́mọ. Níbẹ̀ ni ó ti fi ẹjọ́ sun bàbá rẹ̀ wípé ọkọ ìyá òun ń bá òun ní àjọṣepọ̀. Èyí ló mú bàbá ọmọ lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá Kétu. Lẹ́yìn tí wọ́n mú afurasí ni wọ́n tún mú ẹlòmíràn tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní ọ̀rẹ́kùnrin ọmọdébìnrin yìí. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Abímbọ́lá Adébísí ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti tó afurasí méjèèjì, wọ́n sì ti gbé ọmọdébìnrin yìí lọ ilé-ìwòsàn fún àyẹ̀wò. Lẹ́yìn èyí ni wọ́n á fi ẹ̀sùn ránṣẹ́ sí ẹ̀ka tó ń gbọ́ ẹ̀sùn nípa ìbálòpọ̀ ní Ìkẹjà láti lè tẹ̀síwájú nínú ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Tọkọtaya òṣèré ilẹ̀ Nàìjíríà Lateef Adédìméjì àti Mobímpé ti gbáradì àti ṣe ayẹyẹ ìdúpẹ́ ìbẹ́ta wọn lónìí pẹ̀lú bí wọ́n ti fẹ́ kí àwọn olólùfẹ́ wọn darapọ̀ mọ́ wọn lórí ẹ̀rọ ayélujára virtually. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Bímpé ti ṣe ìkéde yìí bí ó ti ní àwọn yóò stream ẹ̀ live lórí ìkànnì YouTube Bímpé TV láti fún àwọn olólùfẹ́ wọn láǹfààní àti darapọ̀ mọ́ wọn bí wọ́n ti kórajọ àti ṣe ayẹyẹ Oore Olúwa. Tọkọ-tìyàwó yìí rọ àwọn olólùfẹ́ wọn láti wáá bá wọn dunnú, rẹ́rìn-ín kí wọ́n sì wáá wo ohun tí Ọlọ́run lè ṣe níbi ìsìn tí wọ́n fi sí aago 3 ọ̀sán òní Ọjọ́rùú. Adédìméjì àti Bímpé gba àlejò ìbẹ́ta wọn ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Láti ìgbà náà ni wọ́n ti fi ń tó àwọn olólùfẹ́ wọn létí lórí ìrìnàjò wọn pẹ̀lú ayẹyẹ ìdúpẹ́ láti fi sàmì ayẹyẹ àkọ́kọ́ láti ìgbà tí wọ́n ti bí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ ayélujára TikTok streamer Habeeb Hamzat tí gbogbo ènìyàn mọ̀ sí Peller ti wọ́ àwọn òbí rẹ̀ látàrí bí wọ́n ti wá sí ibi ìgbéyàwó rẹ̀ pẹ̀lú olólùfẹ́ wọn. Bí a kò bá gbàgbé wípé òpin ọ̀sẹ̀ tí ó kọjá ní Peller ṣe ìgbéyàwó funfun (white wedding) pẹ̀lú aya rẹ̀ Jarvis. Àwọn òbí Peller tí wọ́n ti kọ ara wọn sílẹ̀ láti ọjọ́ pípẹ́ náà kópa nínú ìgbéyàwó pẹ̀lú ẹnìkejì wọn níbi ó ti ń fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Nínú fọ́nrán ní Peller ti ní òun ti kojú àwọn òbí òun lórí bí wọ́n ti sọ ìgbéyàwó òun di ayẹyẹ pẹ̀lú gbogbo ìkìlọ̀ ìṣíwájú. Ó ní ó ti sú òun, òun bínú sí wọn nítorí òun ti kìlọ̀ fún wọn wípé ìwọ̀nba ènìyàn ni kí wọ́n pè wá sí ibi ayẹyẹ. Ìyá òun gbé ọ̀rẹ́kùnrin rẹ̀ wá, bàbá òun náà gbé ọ̀rẹ́bìnrin rẹ̀ wá, gbogbo wọn wá sọ ìgbéyàwó di ibi ìpàdé ìdílé olórogún lé. Ẹ jẹ́ n kà á bí Peller ti sọ ọ́ ní àdàmọ̀dì Gẹ̀ẹ́sì. "Because I told them to invite just a few people, but my mummy dey carry her own boyfriend come, my daddy carry his own girlfriend come, all of them just turn my wedding to party. Polygamous is very hard. I'm from a polygamous family." Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.